Tẹ́ báyìí ká tọrọ ajẹ, a lè pín.
A lè pín.
A lè pín.
Gbogbo àwọn tó ń pariwo pé oníkálukú fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀, kò lè ṣeé ṣe.
A lè pín. A kàn máa ẹlẹ́dẹ̀ wọ́n jọ ariwo ní ọ̀pọ̀ ni. There be crisis, there be killing kankan bẹ́ẹ̀ yẹn, disorder kankan, but a lè pín. Ìdí ni pé a ti wọnú ara kọjá
Pínpín.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó dáa.
Ẹ̀yẹ wo Ọ̀yọ́ sí tèmi àti ìjókòó tá a wà yìí, ṣe àpè local government kan ló separate àwa pẹ̀lú Kebbi ní ìsìn South East kọ́ ni ní ìsà wa. Àwa ti ń bá àwọn Haúsá, àwọn kìíní ṣe over 300 years ago. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí n bá sọ̀rọ̀ nǹkan mi fún yẹn, ẹ̀rù ó bà yín. Ṣé ẹ mọ̀ pé chief of army staff tó kú láìpẹ́, tó jábọ́ nu ẹ̀ pọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ ni, Àtàírù Ibrahim, tẹ́ ẹ̀ ń rò pé Zaria, wọ́n bí sí Zaria ni.
Àmọ́ mo Ògbómọ̀ṣọ́ tí a.
Ògbómọ̀ṣọ́ tí a ní náà. Sunday Dare, minister of youth yìí, ìgbà ló tó di Yorùbá tó cross wá sọ́dọ̀ yín, kò délẹ̀ Yorùbá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó sàwùjá jẹ̀ kí n kánú lọ. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi náà dàgbà sí Jos. I can read and write in Hausa language. Ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́ Mutalab, tó ń jẹ́ Gùsọ̀ nǹkan kan, Yorùbá ni wọ́n o.
Yorùbá ni wọ́n.
Ẹ̀ lẹ̀ nímọ̀.
Ó dáa, ẹ jẹ́ ká mélèé.
Àti wọnú ara. Sẹ́ríkì Yáàkì, Balógun Gọ̀m̀bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ Yorùbá, ọmọ Ọ̀fà ni.
Ní báyìí.
Sẹ́ríkì Yáàkì Gọ̀m̀bẹ̀ báyìí lẹ́yìn pé ń Balógun. So mo lẹ́ ń lọ, mo lè fẹ́ káwọn yẹn sí one third olè ọmọ Yorùbá, one third, ìdá mẹ́ta yín, ilẹ̀ Haúsá ló wà.